Dùn nílé tiwa, gbọ̀ngàn rẹ̀ yóò gba ọ̀run kan, ayé ò gbọ́ pẹ̀lú. Oore ọ̀fẹ́ ṣá ní gbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú. Oore ọ̀fẹ́ ṣá ní gbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú.
A kí wa kálẹ́ ní ibikíbi tí ẹ bá tún ti ń wò wá ní àṣálẹ́ yìí. A dúpẹ́ fún Ọlọ́run tó fún wa ní àǹfààní láti tún padà wá sí ojú móhùnmáwòrán yìí. Ẹ ṣeun fún bí ẹ ṣe gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run ní ọ̀sẹ̀ tó lọ. Mo tún rọ̀ wá ní ọ̀sẹ̀ yìí náà. A ṣẹ̀ bẹ̀rẹ̀ lọ́sẹ̀ tó lọ ní. A tún rọ̀ wá, ẹ jẹ́ ká darapọ̀ mọ́ wa lọ́sọ̀ọ̀sẹ̀ ní aago 7:30 ní ọjọ́bọ̀, ọjọ́ Thursday, 7:30 p.m. Bẹ́ẹ̀ ni ètò yìí ó mọ̀ wáyé ní orí móhùnmáwòrán yìí. Ẹ sọ fún àwọn ará, ẹ sọ fún àwọn ọ̀rẹ́. N tá ń gbéyẹ̀wò òun ni ọ̀rọ̀ Ọlọ́run pọ́nbélé nípa ìgbé ayé wa, nípa ìgbàlá wa, nípa àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ayé wa. Mo sì ní ìgbàgbọ́ wípé tẹ́ bá ń darapọ̀ mọ́ wa, ẹ jẹ́ alábùkún fún nípa oore ọ̀fẹ́ Ọlọ́run. Àwọn oríṣiríṣi àlùfáà wa náà ni wọ́n mọ̀ darapọ̀ mọ́ wa, tẹ́lẹ̀ mọ́ gbọ́rọ̀ Ọlọ́run láti ẹnu àwọn ìránṣẹ́ Ọlọ́run tí yóò sì mọ jẹ́ ọ̀rọ̀ Ọlọ́run tí yóò ran ìgbé ayé wa lọ́wọ́, tí ó ran ayé wa lọ́wọ́, tí ó yí ayé wa padà. Bíbélì sọ wípé ìgbàgbọ́ ń wá nípa gbígbọ́, gbígbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Orúkọ tèmi ni oníwàásù Samuel Tèmítọ́pẹ́ Àkàndé láti inú ìjọ Faith Baptist Church ní Stadium Area ní ìlú Ògbómọ̀ṣọ́. Láṣálẹ́ yìí, mo fẹ́ kí a wo ọ̀rọ̀ Ọlọ́run nígbà tí a gbé tí mo pè àkọlé rẹ̀ ní ìlànà Ọlọ́run fún ìgbàlà. Ìlànà Ọlọ́run fún ìgbàlà. Ǹjẹ́ ìlànà tiẹ̀ wà fún ìgbàlà? Ǹjẹ́ Ọlọ́run ní ìlànà kankan fún ìgbàlà? Ǹjẹ́ a ní ọ̀nà tó yẹ ká mọ̀ tá a fi lè ní ìgbàlà? Mo gbàgbọ́ wípé tá a bá béèrè lọ́wọ́ gbogbo ènìyàn, ló bóyá ẹlẹ́sìn kan ni àbẹ́sìn mìíràn, kò sẹ́ni tí ò ní fẹ́ sọ pé mo ní nǹkan kan tó lè fún mi ní ìdánilójú ìgbàlà, nǹkan báyìí ni àti tọ̀tún. Ṣùgbọ́n kí ni ìlànà ti Ọlọ́run tí kìí ṣe ìlànà ti ènìyàn tó jẹ́ ní í ṣe pẹ̀lú ti Ọlọ́run? Òun la fẹ́ gbé yẹ̀wò ní àṣálẹ́ yìí nígbà tá a jọ ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run yẹ̀wò papọ̀. Ẹ jẹ́ ká gbàdúrà ká tó bẹ̀rẹ̀. Bàbá, dúpẹ́ lọ́wọ́ yín fún àǹfààní tẹ́ fún wa. A dúpẹ́ pé ẹ jẹ́ kó ṣeé ṣe fún wa láti tún wà lórí móhùnmáwòrán yìí. A gbàdúrà wípé kẹ́ ẹ fi ọ̀rọ̀ yín bọ́ wa lálẹ́ yìí, kẹ́ ẹ fi ọ̀rọ̀ yín yé wa lálẹ́ yìí, wípé kẹ́ ẹ ran ọkàn kan lọ́wọ́ láti lè ṣe ìpinnu nípa ìgbàlà rẹ̀. Ẹ ṣé fún tẹ̀sà tí tẹ̀ ti ṣe ní orúkọ Jésù Olúwa wa. Àmín. Ìlànà Ọlọ́run sí ìgbàlà òun la fẹ́ gbé yẹ̀wò. Ǹjẹ́ ìlànà wà fún ìgbàlà? Bẹ́ẹ̀ ni, Bíbélì fi yé wa wípé ìlànà wà sílẹ̀ tí Ọlọ́run ti ṣe fún ìgbàlà. Mo máa ń jẹ́ kó yé àwọn ènìyàn tá a bá sọ̀rọ̀ nípa ìgbàlà wípé Ọlọ́run ò kàn jù wá sílẹ̀ nínú ayé yìí pé kó sì ní ẹ ti wà nú ayé o, ẹ wá mọ wọ́ ọ̀nà fún ìgbàlà, ọ̀nà tẹ́ fi dé ọ̀dọ̀ mi ẹ mọ̀ wá, ọwọ́ yín ló kù sí. Téèyàn ó bá rò ní tènìyàn, èèyàn ó wò pé àá, báwo ni Ọlọ́run tó mọ gbogbo ló sì lè ṣe báyìí tó jẹ́ pé a dá wa sínú ayé yìí, ó wá nípa ẹ̀yin ní kẹ́ ẹ mọ wá ọ̀nà tẹ́ fi dọ́dọ̀ mi padà. Ọlọ́run ò dá wa sáyé yìí kó wá sọ pé àwa ni ká mọ wá ọ̀nà tá a fi dé ọ̀dọ̀ òun. Ọlọ́run fúnra rẹ̀ ó ṣe ìlànà tá a fi lè dé ọ̀dọ̀ rẹ̀ padà. Yóò wá kù sí wa lọ́wọ́ láti yàn tàbí ká sọ wípé àfẹ́ èyí tí Ọlọ́run ti ṣe ní ìlànà fún wa. Gbogbo wa la láǹfààní láti yàn, a sì láǹfààní láti sọ wípé mo fẹ́ eléyìí, a láǹfààní láti mọ́ sọ wípé mo fẹ́ eléyìí. Ṣùgbọ́n ṣé ìlànà wà láti padà sí ọ̀dọ̀ Ọlọ́run? Bẹ́ẹ̀ ni, ìlànà wà. Ohun àkọ́kọ́ tí Ọlọ́run fẹ́ ká mọ̀ tí tó jẹ́ ìlànà rẹ̀ fún wa láti lọ sọ́run tá a gbúdọ̀ kọ́kọ́ fi sínú òye wa, tó gbúdọ̀ kọ́kọ́ yé wa, ó ní pé Ọlọ́run jẹ́ ká mọ̀ wípé gbogbo ènìyàn ló jẹ́ ẹlẹ́ṣẹ̀. Bẹ́ẹ̀lì sọ wípé gbogbo ènìyàn ló ṣáà ti ṣẹ̀ nínú ìwé Róòmù orí 3 ẹsẹ̀ 13. Bẹ́ẹ̀lì sọ pé gbogbo ènìyàn ni ó ṣáà ti ṣẹ̀ Tí wọ́n sì ti kùnà ògo Ọlọ́run. Ìyẹn túmọ̀ sí pé gbogbo èèyàn tá a bí nínú ẹran ara, òun ló ti jẹ́ ẹlẹ́ṣẹ̀. Àfi ẹni tá a bá bí nípa ìbálòpọ̀ ọkùnrin àtobìnrin ló kù. Tá a bá ti bí èèyàn nípa ìbálòpọ̀ ọkùnrin àtobìnrin, Bíbélì sọ pé ó ti jẹ́ ẹlẹ́ṣẹ̀. Òun ni tí ìwọ náà bá jẹ́ ẹni tó wà ní ara gbogbo ènìyàn tá a bí ọ nípa ìbálòpọ̀ ọkùnrin àtobìnrin, a jẹ́ pé ìwọ náà ti jẹ́ kí ni? Ẹlẹ́ṣẹ̀. Bíbélì sọ pé gbogbo ènìyàn, gbogbo ẹni tó bá ti jẹ́ ènìyàn tó wà nú ẹran ara yìí, òun ló jẹ́ ẹlẹ́ṣẹ̀. Bíbélì sọ pé gbogbo èèyàn ló ṣáà ti ṣẹ̀, tí wọ́n sì ti kùnà ògo Ọlọ́run. Bóyá wàá wá béèrè pé, "Ah, báwo gbogbo èèyàn ṣe jẹ́ ẹlẹ́ṣẹ̀? Báwo la ṣe lè gbogbo èèyàn ṣe lè jẹ́ ẹlẹ́ṣẹ̀?" Bíbélì sọ wípé nínú ìwé Róòmù orí 5 ẹsẹ̀ 12, Bíbélì sọ pé nítorí gẹ́gẹ́ bí ẹ̀ṣẹ̀ ti ti ipa ọ̀dọ̀ ènìyàn kan wọ ayé, àti ikú nípa ẹ̀ṣẹ̀, bẹ́ẹ̀ ni ikú sì kọjá sórí ènìyàn gbogbo láti ọ̀dọ̀ ẹni tí gbogbo ènìyàn ti dẹ́ṣẹ̀. Ó ní nípa ẹ̀ṣẹ̀ ẹnìkan ni ẹ̀ṣẹ̀ ṣe ré kọjá wó sí orí gbogbo ènìyàn. Tí n bá béèrè pé pasẹ̀ ta ni, mo gbà wọ́n pọ̀pọ̀lọpọ̀ àná la mọ̀. Ẹni tí Ọlọ́run kọ́kọ́ dá sáyé yìí, òun náà ni Ádámù. Bẹ́ẹ̀ ni Bíbélì sọ wípé lára rẹ̀ ni gbogbo wa yòókù ti ṣẹ̀ wá. Ádámù àti Éfà, àwọn ni Ọlọ́run kọ́kọ́ dá. Bíbélì wá fi ń yé wa wípé nípasẹ̀ rẹ̀, nítorí pé wọ́n ṣẹ̀, àjogún ẹran rẹ̀ ẹ̀ṣẹ̀ lára wọn ni. Àwọn mìíràn máa ń sọ wípé wò ó, ẹ̀ṣẹ̀ tó dá ló sọ ọ́ dẹlẹ́ṣẹ̀, kò sí ẹ̀ṣẹ̀ àjogúnbá. Ṣùgbọ́n gbogbo wa la mọ̀ báyìí wípé kò sí òbí kankan tó pe ẹnikẹ́ni jókòó pé wàá mọ̀ parọ́, wò ó mọ̀ dẹ́ṣẹ̀. Tá a bá ṣọ́ra gan, ọmọ ọwọ́ àtọmọ kékeré, bó ṣe jẹ́ ọmọ kékeré o, lọmọ míì ti ń bẹ̀rẹ̀ ìwẹ̀ ẹ̀ṣẹ̀, ni ó ti mọ gé òbí rẹ̀ jẹ, ni ó ti mọ jẹ tí ò ṣe. Ìgbà tó ń rákòrò, ó lè mọ̀ọ́mọ̀ mú ọmọ yòókù kó gba ní kẹ́sẹ́ àbí bákan àbó mìíràn. Á rí pé ẹ̀ṣẹ̀ tó ń wà nínú ènìyàn kìí ṣe ẹ̀ṣẹ̀ téèyàn kàn dá nìkan, ẹ̀ṣẹ̀ abínibíni tá a bí mọ́ wa. Gbogbo wa ní Bíbélì sọ pé a jẹ́ ẹlẹ́ṣẹ̀. Ẹ̀ṣẹ̀ yìí sì ṣe nítorí pé mo parọ́. Irọ́ tí mo pa, ó fi hàn wípé mo jẹ́ ẹlẹ́ṣẹ̀ ni. Ẹ̀ṣẹ̀ ṣe nítorí pé mo ṣe tí ò tọ́. Ihun tí mo ṣe tí ò tọ́, ó fi hàn pé wọ́n bí mi pẹ̀lú ẹ̀ṣẹ̀ ni. A bí wa pẹ̀lú rẹ̀ ni. Òun ní Bíbélì ṣe sọ pé gbogbo èèyàn ló jẹ́ ẹlẹ́ṣẹ̀, àtọmọdé àti àgbàlagbà, gbogbo ènìyàn ló jẹ́ ẹlẹ́ṣẹ̀. Àwọn kan máa ń sọ wípé tá a bá sọ pé ọmọdé jẹ́ ẹlẹ́ṣẹ̀, ìyẹn túmọ̀ sí pé tọmọdé ń bá kú, yóò lọ sí ọ̀run àpáàdì. Ṣé ń tà ń sọnù tí ò sì lè ṣèpinnu kankan? Báwo ni ọmọdé ṣe jẹ́ ẹlẹ́ṣẹ̀? Bíbélì jẹ́ ká mọ̀ wípé ọmọdé náà jogún ẹran ara ẹ̀ṣẹ̀ lára òbí rẹ̀, ṣùgbọ́n torí pé kò tí ì dé ìkóríta láti lè ṣe ìpinnu, láti ṣe sọ ṣe yàn tètò tọ́ àbí kò tètè ò tọ́, Ọlọ́run ó fún ní àǹfààní pé kèédé ìkóríta tí ó lè jíyìn tó lè yàn. Tí ọmọdé bẹ́ẹ̀ bá kú, yóò lọ sọ́dọ̀ ẹlẹ́dàá rẹ̀ padà torí pé kò lè ṣèpinnu kankan. Ṣùgbọ́n ṣó jogún ẹran ara? Ó jogún ẹran ara. Ṣùgbọ́n ṣó ní àǹfààní láti yàn? Kò láǹfààní láti lè yàn. So yóò padà lọ sí ọ̀dọ̀ Ọlọ́run. Kì í ṣe pé nítorí pé a sọ pé gbogbo, Bíbélì sọ pé gbogbo èèyàn jẹ́ ẹlẹ́ṣẹ̀, pé tọmọdé náà tó abísáyé yìí tó bá kú, ẹ náà tó ẹlẹ́ṣẹ̀ lòun àjẹpẹ́ ẹni tó ń sọ nípa ọ̀run àpáàdì. Gbogbo èèyàn ní Bíbélì sọ pé a jẹ́ ẹlẹ́ṣẹ̀, àtọmọdé àtàgbà. Ṣùgbọ́n tọmọdé tí ò mọ̀ yàtọ̀, tí ò mọ ọwọ́ ọ̀tún sósì, ṣùgbọ́n tó ń dá, tí ò mọ nǹkan kan, tó bá kú, Bíbélì sọ wípé yóò padà sí ọ̀dọ̀ ẹlẹ́dàá rẹ̀. A rí àpẹẹrẹ rẹ̀ pẹ̀lú ọmọ tí Báṣébà bí fún Dáfídì. Nígbà tí ọmọ náà kú, tí Dáfídì ti ń banújẹ́, ó ti ń gbàdúrà, ó ti ń ṣe gbogbo rẹ̀, ṣùgbọ́n nígbà tọmọ náà kú, Bíbélì sọ pé ó túraká, ó bẹ̀rẹ̀ sí í jẹun. Àwọn yòókù wá ń wò pé, "Ah, báwo ni bàbá ṣe ń ṣe báyìí?" Ọ̀rọ̀ tó sọ ní wípé ní ìsìn tó jẹ́ kó ń túraká, ọmọ ò lè padà wá mọ́, toró ó ti kú, ó ti lọ sọ́dọ̀ Ọlọ́run, òun ni òun ó lọ bá. Kò bánújẹ́ mọ́ pé ọmọ ẹ̀ sì wá kó wá lọ́run àpáàdì, toró ọmọ kékeré tí ò tí ì mọ ìyàtọ̀, tí ò mọwọ́ ọ̀tún sósì, kò láǹfààní àti yàn, yóò padà sí ọ̀dọ̀ Ọlọ́run náà ni. Ṣùgbọ́n fún ẹnikẹ́ni tí a bí nípa ìbálòpọ̀ ọkùnrin àtobìnrin, tó jẹ́ pé aláǹfààní láti lè yan ọ̀tún sósì, Tá a bá ṣe, Bíbélì sọ wípé ọ̀run àpáàdì ló tọ́ sí wa. Ẹ wá wo, mo tún ti ń ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ẹ́dẹ́ mi, ṣùgbọ́n ẹ mọ̀ wo ohun tí mo sọ ní pé Bíbélì sọ pé gbogbo wa jẹ́ ẹlẹ́ṣẹ̀. Ní tó jẹ́ kí n sáré sọ̀rọ̀ nípa ti ọ̀rọ̀ àwọn ọmọdé, ó ní pé àwọn èèyàn máa ń béèrè lọ́wọ́ mi pé à ṣe bá ní gbogbo èèyàn jẹ́ ẹlẹ́ṣẹ̀, pé ajogún ẹra rẹ̀ ẹ̀ṣẹ̀ ni, ìyẹn túmọ̀ sí pé ọmọ kékeré náà tó bá kú, ìtẹ̀sán nípa ọ̀run àpáàdì ló ń lọ́nu o. Kìí ṣe bẹ́ẹ̀, mo ti ṣàlàyé yín, ó ti yé wa. Gbogbo wa la jẹ́ ẹlẹ́ṣẹ̀. Bẹ́ẹ̀ni wá sọ wípé èrè wà fún ẹ̀ṣẹ̀ wa. Kí ni bẹ́ẹ̀ni sì pé èrè ẹ̀ṣẹ̀ wa? Bẹ́ẹ̀ni sọ pé ikú ni èrè ẹ̀ṣẹ̀. Nínú ìwé Róòmù ìkan náà, orí 6 ẹsẹ̀ 13, Bẹ́ẹ̀ni sọ pé nítorí ikú ni èrè ẹ̀ṣẹ̀, ṣùgbọ́n ẹ̀bùn ọ̀fẹ́ Ọlọ́run ní ìyè tí kò ní pẹ̀kun nínú Kristi Jésù Olúwa wa. Nítorí ikú ni èrè ẹ̀ṣẹ̀. Ẹ jẹ́ ká kọ́kọ́ gbé apá yẹn yẹ̀ wò. Ikú túmọ̀ sí ìyapa. Àwọn èèyàn máa ń bẹ̀rẹ̀ pa tó bá jẹ́ kú lèrè ẹ̀ṣẹ̀, àmọ́ fi ń wé bí ìgbà pa wọ́n pàdé èèyàn lójú ọ̀nà, ẹ o lè ṣe nǹkan kan, wọ́n wá pa ẹ, ikú lèrè ẹ̀ṣẹ̀ rẹ̀, n tó ṣe náà ló rí gbà. Ṣùgbọ́n tí Bíbélì ń sọ kọ́ yẹn, Bíbélì ń sọ nípa èrè ẹ̀ṣẹ̀ wa ní pé ìyapa. Ikú túmọ̀ sí ìyapa. Ẹni tó bá ti kú, kò sẹ́ni tó fẹ́ rí mọ́. Mo máa ń ṣàpẹẹrẹ, bó ti wù kéèyàn fẹ́ràn èèyàn tó, tẹ́ni yẹn bá ti lè ṣípò padà, tá a gbé sínú yẹ̀pẹ̀, bẹ́ẹ̀ bá wọnú yàrá tẹ́ ẹ dé bá, tẹ́ ẹ bá nu yàrá, èyí ò ní ní káàbọ̀, ṣé dáadáa ló dé? Irọ́, òkú ìbálà àbí báwo bá nǹkan làwọn bàbá máa ń sọ, òkú ìbáláyé rajà pọ̀. Bó ti wù kéèyàn, wọ́n lè sunkún ẹni lọ, kò é ṣe pé bíi kí wọ́n tún rí padà nínú ẹran ara mọ́, torí pé wọ́n mọ̀ pé wọ́n gbé sínú yẹ̀pẹ̀. So ikú túmọ̀ sí ìyapa. Ìyẹn túmọ̀ sí pé ẹni tó kú, ó yapa kúrò. Bẹ́ẹ̀ ni Bíbélì wa lo ikú fún èrè ẹ̀ṣẹ̀ wa. Ìyẹn túmọ̀ sí pé á yà kúrò ní ọ̀dọ̀ Ọlọ́run. Tá a bá sì kúrò láyé yìí, tá a sì níbi tí Ọlọ́run wà, ibo lèèyàn wà? Ibi méjì náà ló wà lẹ́yìn ayé yìí: ọ̀run rere àti ọ̀run àpáàdì. Nígbà tẹ́ ẹni tó bá jẹ́ ẹlẹ́ṣẹ̀ tá a bí pẹ̀lú ẹ̀ṣẹ̀, tó bá kúrò, tó yapa kúrò, tó ò sí níbi tí Ọlọ́run wà, then ó túmọ̀ sí pé ọ̀run àpáàdì ló wà. Bíbélì sọ pé gbogbo wa ni ẹlẹ́ṣẹ̀. Ẹ wá jẹ́ ǹbẹ̀ lọ́wọ́ wa, àwa mélòó wá ní kó ọ̀run àpáàdì tọ́ sí bá? Tí gbogbo wa bá fi gbà pé gbogbo wa lẹ́lẹ́ṣẹ̀, a jẹ́ pé gbogbo ènìyàn náà ní kú ọ̀run àpáàdì ṣe kí ni ló tọ́ sí, gbogbo wa ni. Ṣùgbọ́n ìtọ́ wa ń bẹ̀ ni pé ta ló fẹ́ lọ ọ̀run àpáàdì? Kò sí, kò sẹ́ni tó fẹ́. Tá a bá béèrè lọ́wọ́ rẹ̀ lóòótọ́, àti rí lónìí táwọn míì ó sọ pé àwọn òbíkítà bó bá jọ̀run àpáàdì ni ó ṣe ṣe rí, ó dùn ún fẹnu sọ. Tẹ bá rẹ́ lómìn tó bá tara bọ ìwà tí ò bá fi Ọlọ́run mu, tó bá ń ṣe lọ, ó mọ̀ gbẹ́ ẹ̀ tó wù mí ni mò ń ṣe. Tẹ bá ní nǹkan kan báyìí, ó bẹ ẹ̀dọ̀fóró mi, ẹjọ́ ó fà á kíní kan. Ṣùgbọ́n mo ti rá àwọn míì tó jẹ́ pé nígbà tí ìdààmú dé bá ara wọn pẹ̀lú ìfàkùfà, pẹ̀lú ìmukúmu, fúnra wọn wọ́n ń kérora gan tó lọ ń bá gbà mí mi ní ṣe mọ́. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ làwọn mìíràn tí wọ́n ń sọ pé bó bá jọ̀rọ̀ àpáàdì ni a máa lọ, ẹ̀ẹ́dá máa lọ. Ṣe rí gbà wọ́n bá rí fùlẹ̀fùlẹ̀, wọ́n kàn rí òjijì iná lásán, wọ́n sọ pé àwọn ò lọ ọ̀run àpáàdì. Kò sẹ́ni tó fẹ́ lọ ọ̀run àpáàdì, kò sí. Ṣùgbọ́n Bíbélì sọ wípé in tó tọ́ sí wa nìyẹn. Ṣe rí, nǹkan méjì ni: in tó tọ́ sí wa àti in tá a fẹ́, ó yàtọ̀ o. In tó tọ́ sí wa ó lọ́run àpáàdì, in tá a fẹ́ ni ọ̀run rere, àbí bẹ́ẹ̀ kọ́? Ṣùgbọ́n Bíbélì sọ pé torí pé a bí wa pẹ̀lú ẹ̀ṣẹ̀, in tó tọ́ sí wa ní ọ̀run àpáàdì. Nǹkan kẹta tí mo wá fẹ́ fi hàn wá, ó ní ìfẹ́ Ọlọ́run sí wa. Ìfẹ́ Ọlọ́run sí wa. Bíbélì jẹ́ ká mọ̀ nínú ìwé Róòmù kan náà, orí 5 ẹsẹ̀ 8, ó ní ṣùgbọ́n Ọlọ́run fi ìfẹ́ òun pàápàá sí wa hàn ní èyí pé nígbà tí àwa jẹ́ ẹlẹ́ṣẹ̀, Kristi kú fún wa. Ẹ má gbàgbé pé gbogbo wa jẹ́ kí ni? Ẹlẹ́ṣẹ̀. Ibo ló tọ́ sí wa? Ọ̀run àpáàdì. Ìgbà tí ikú tọ́ sí wa lọ́run àpáàdì, Bíbélì sọ pé ta ló kú fún wa? Kristi. Ṣé rí ìdí tí Jésù ṣe wá sáyé? Kìí ṣe láti dẹ́sìn sílẹ̀. Jésù wá sáyé pé mo fẹ́ ká kàn dẹ́sìn lẹ̀ kó yàtọ̀ sí ẹ̀sìn àwọn Júù, kó yàtọ̀ sí ẹ̀sìn eléyìí. Ọ̀hún, ìdí tí Jésù ṣe wá sáyé òun ni láti gbà wá là, láti kú ní ikú tí mo mọ̀ ń pè ní ikú arọ́pò. Ẹ wò, gbogbo wa la jẹ́ ẹlẹ́ṣẹ̀. Mo sọ níbẹ̀rẹ̀, mo ní pé Ọlọ́run ò kàn dá wa sáyé yìí kó ní ká máa wọ́ ọ̀nà padà sọ́dọ̀ rẹ̀. Gbogbo wa la jẹ́ ẹlẹ́ṣẹ̀, a bí wa pẹ̀lú rẹ̀ ni. Mo máa ń pè ní ẹ̀ṣẹ̀ àìmọ̀dí. Ṣe rí, tí wọ́n bá ní kí n yàn pé ẹ̀ṣẹ̀ wo wo ẹ̀, ṣé ọ fẹ́ bí ká bí ọ nípa ẹ̀ṣẹ̀ Àbí o fẹ́ ká bí ọ nípa mímọ́? Mo ní màá fẹ́ yàn, màá yàn ní tèmi o. Màá sọ pé, "Ah, mo fẹ́ wá ní àwòrán Ádámù, mo fẹ́ wá láwòrán mi." Ṣùgbọ́n Ọlọ́run ò ní kí n yàn. Ẹ ní kí lọ́lọ́run ní kí n ṣe? Ọlọ́run kan akàn bí mi náà ni. So mi ò rántí, kò síbi kankan tó ti sọ pé ó yá, mò ń lọ. Ẹ mọ̀ pa bá a ṣe mọ́ ń wònú àwòrán ẹ, mọ̀mọ́ mi, mò ń lọ ayé, kí ni mo fẹ́ ṣe? Kò sí bẹ́ẹ̀. A bí mi ni, àwa bí mi sínú ẹran ara yìí. Èmi kọ́ mo yàn láti jẹ́ ẹlẹ́ṣẹ̀, a bí mi pẹ̀lú rẹ̀ ni. Láti padà sọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run ò sọ wípé èmi náà ni kí n ṣiṣẹ́ yẹn. Mi ò mọ̀ bóyá tí mo sọ yé wa. Mi ò sọra mi dẹlẹ́ṣẹ̀, a bí mi pẹ̀lú ẹ̀ṣẹ̀ ni. Lóòótọ́ mo ti dẹ́ ẹ̀ṣẹ̀ tó fi hàn wípé lóòótọ́ tí wọ́n bí mi pẹ̀lú ó jẹ́ bẹ́ẹ̀ ni. Mo ti fi yé pa lóòótọ́ a bí mi pẹ̀lú rẹ̀, mo tún wá ti wù ú wà. Ìyẹn ló jẹ́ kémi náà ti jẹ̀bi rẹ̀ o, torí kẹ̀kẹ́ ṣe pa bí mi nìkan mo wá tún wá dá wà hàn. A bí mi, mo tún wá jẹ̀bi rẹ̀ nípa pémi náà ti wù níwà. Ṣùgbọ́n nígbà tí Ọlọ́run fẹ́ ṣètò, Ọlọ́run sọ pé èmi ni kí n mọ wọ́nà. Báwo èèyàn ṣe máa ń sọ fún wa ní ìwọ ló wọ́nà nípa ṣíṣiṣẹ́ ẹ̀sìn, ó mọ ṣiṣẹ́ ẹ̀sìn dáadáa, ó mọ gbàdúrà dáadáa, ó mọ lọ lẹ́sìn dáadáa, ó mọ ṣe dáadáa. Tó bá ṣe báyìí, tó ṣe tọ̀tún, tó ṣe tòsì, ó wàá lè láǹfààní láti padà. Gbogbo tí mo kà á lẹ́hìn, àwa ni à ń wọ́ ọ̀nà fúnra wa. Jésù ti ṣe ọ̀nà fún wa láti padà. Ọlọ́run ti la ọ̀nà fún wa láti padà sọ́dọ̀ rẹ̀. Bá a ṣe jẹ́ ẹlẹ́ṣẹ̀ tó jẹ́ pa bí wa pẹ̀lú rẹ̀, tí mo lè pè ní ẹ̀ṣẹ̀ àìmọ̀dí, bẹ́ẹ̀ náà ni Ọlọ́run ṣe ìlànà láti padà sí ọ̀dọ̀ rẹ̀ nípasẹ̀ Jésù Kristi. Òní bẹ́ẹ̀ ni ṣe sọ pé Ọlọ́run ní, ṣùgbọ́n Ọlọ́run fi ìfẹ́ rẹ̀ pàápàá sí wa hàn ní èyí, ńgbà tá a jẹ́ ẹlẹ́ṣẹ̀, Kristi kú fún wa. A jẹ́ ẹlẹ́ṣẹ̀, a bí wa pẹ̀lú rẹ̀ ni. Ọlọ́run wá sọ pé, wò ó, ìwọ tó mọ̀ dí bó ṣe jẹ́ ẹlẹ́ṣẹ̀ tá a bí ọ pẹ̀lú rẹ̀, Ọlọ́run sọ pé ó yá, mọ wọ́nà kiri. Ṣe mọ̀ pé bá a ṣe rí lónìí nù, àwa mọ̀ lọ lọ́tún, ọ̀nà dà, ọ̀nà dà. Ẹ wo, mi ì tẹ̀ mọ́ tá a fẹ́ ṣe gan, mo ti tiraka tó, mi ò tẹ̀ mọ̀, màá mọ̀ tún ṣe tó wù mí. Ọlọ́run ti ṣe ìlànà sílẹ̀. Ìlànà wo sí ní Jésù Kristi? Ó ṣe ètò fún wa láti ní ìyè àìnípẹ̀kun. Òun ni Bíbélì ṣe sọ wípé Jésù kú torí ẹ̀ṣẹ̀ wa. Ìdí tí Jésù ṣe wá sáyé nì. Bíbélì sọ wípé nínú ìwé Jòhánù orí 3 ẹsẹ̀ 16, ó nítorí Ọlọ́run fi aráyé tó bẹ́ẹ̀ gẹ́ tí ó fi ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo fúnni, kí ẹnikẹ́ni tí ó bá gbà á gbọ́ má bàa ṣègbé, ṣùgbọ́n kí ó lè ní ìyè àìnípẹ̀kun. Kí ni Ọlọ́run fi ìlànà wo lọ́lọ́run ṣe fún wa? Ó fi aráyé tó bẹ́ẹ̀ gẹ́, ó fi ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo fúnni, ẹnikẹ́ni tí ó bá gbà á gbọ́ kí ó má bàa ṣe kí ni? Ṣègbé, ṣùgbọ́n kó lè ní ìyè àìnípẹ̀kun. Ìyẹn wá túmọ̀ sí pé ó kù sí ọwọ́ tèmi àti ẹ. Jésù sọ pé, Bíbélì sọ pé ẹlẹ́ṣẹ̀ ni wá, ó sọ pé ọ̀run àpáàdì ló tọ́ sí wa. Ṣùgbọ́n Bíbélì, ọ̀rọ̀ Ọlọ́run tó fi gbogbo nǹkan méjèèjì yé wa náà, ló tún fi yé wa wípé ṣùgbọ́n Ọlọ́run ti ṣètò, ó ti yìlànà àbáyọ o. Ṣe mọ̀ pé ìgbà míì wọ́n sọ̀rọ̀ kan fún yàn, tẹ́lómi bá ń gbọ́rọ̀ kalẹ̀ tí ó ti sọ pé, "Ah, wo ní Nàìjíríà yìí kò fẹ́ sọ́nà àbáyọ mọ́, gbogbo ẹ̀ ti dàrú," ọkàn ẹlòmíì ó ti kó sókè. Ṣùgbọ́n tí wọ́n lọ pé ṣùgbọ́n sórí tó o bá ṣe é lọ́nà tó tọ́, o lè lọ́nà àbáyọ. Báwo ni ó ṣe rí lọ́kàn èèyàn? Ah, Ọlọ́run tiẹ̀ ṣeun. So ọ̀nà àbáyọ wà. Bẹ́ẹ̀ ni mò ń sọ fún ọ nípa ìgbàlà, ọ̀nà àbáyọ wà. Kìí ṣe nípa aṣẹ́ rẹ, kìí ṣe nípa ẹ̀sìn rẹ, kìí ṣe nípa àjọ rẹ, ò nípasẹ̀ ta ni? Jésù Kristi. Ó nìkan ní ọ̀nà, òtítọ́ àti ìyè. Bíbélì sọ pé Jésù, Ọlọ́run ti ṣe iṣẹ́ náà parí ni. Kí ló ní ká ṣe? Kìkì pé káwa gbà á gbọ́. Ẹ wo tí Bíbélì sọ kí n tó lọ sí ìpinnu rẹ tó nílò láti ṣe. Ẹ wo nínú ìwé Jòhánù kan náà, orí 3 ẹsẹ̀ 36. Bẹ́ẹ̀ sọ pé ẹni tí ó bá gba ọmọ gbọ́, ó ní ìyè àìnípẹ̀kun. Ẹni tí kò bá sì gba ọmọ gbọ́ kì yóò rí ìyè, ṣùgbọ́n ìbínú Ọlọ́run ń bẹ lórí rẹ̀. Ẹ wá wo, bẹ́ẹ̀ sọ gbogbo wa jẹ́ ẹlẹ́ṣẹ̀. Ó ní èrè ẹ̀ṣẹ̀ wa jọ̀run àpáàdì. Ó ní ìfẹ́ Ọlọ́run sí wa ni pé ó rán Jésù wá sáyé láti kú nítorí ẹ̀ṣẹ̀ wa. Ó wá ní pé tá a bá gbà á gbọ́, èrè ẹ̀ṣẹ̀ wa yóò kúrò lórí wa. Á ní Jésù tó ti kú kó arọ́pò, ó kú. Tí a mọ̀ pé bẹ́ẹ̀ sọ pé ikú ni èrè ẹ̀ṣẹ̀. Ta ló kú? Jésù. Ó kú kó arọ́pò tiwa. Àwa lè gba ikú, sísin àti àjíǹde rẹ̀ gbọ́, káwa mọ̀ bá kú lọ sọ́run àpáàdì, ká lè lọ sọ́dọ̀ Ọlọ́run. Ṣùgbọ́n a tún lè yàn káwa ní ń gbàgbọ́, N ní gbàgbọ́ náà ni. Àní Jésù èso olùgbàlà, àní Jésù ṣe tó lè gbà mí là, mi ò gbàgbọ́ náà ni. Bẹ́ẹ̀ni wa sọ nínú ìwé ibi tí Jòhánù orí 3 yẹn, ẹsẹ̀ 37 tí mo kà yẹn, ó ní ẹni tí ó bá gbà ọmọ gbọ́, ó ní ìyè àìnípẹ̀kun. Ẹni tí kò bá sì gba ọmọ gbọ́ kì yóò rí ìyè. Kì í ṣe pé bóyá yóò dé inú ìyè, á wà ní mọ̀ lọ, kò tiẹ̀ ní rí, kì yóò rí ìyè, ṣùgbọ́n ìbínú Ọlọ́run ń bẹ lórí rẹ̀. Ìyẹn túmọ̀ sí pé èrè ẹ̀ṣẹ̀ tá a pè ní ikú sọ̀rọ̀ àpáàdì, ó sì wà lórí rẹ̀ nu. A nílò láti ṣe ìpinnu nípa ọ̀rọ̀ ìgbàlà wa. A nílò láti mọ̀ pé kí ni Ọlọ́run ní fún wa láti lọ sọ́run. Ó wá ku ìpinnu rẹ. Mo fẹ́ béèrè lọ́wọ́ rẹ, kí ni ìpinnu rẹ lálẹ́ yìí? O mọ̀ pé ẹlẹ́ṣẹ̀ ni ọ́, o mọ̀ pọ́run àpáàdì ló tọ́ sí ọ, o mọ̀ pé Jésù kú fún ọ. Kí ló fẹ́ ṣe pẹ̀lú Jésù? Ǹjẹ́ ò ní ṣèpinnu kó o gbà á gbọ́ gẹ́gẹ́ bí olùgbàlà rẹ? Ẹni báwo mo ṣe lè gbàgbọ́? Bẹ́ẹ̀lì sọ nínú ìwé Róòmù orí 10, ẹsẹ̀ 10 sí 13. Bẹ́ẹ̀lì sọ pé nítorí ọkàn ni a fi ń gbàgbọ́ sí òdodo, ẹnu ni a sì fi ń jẹ́wọ́ sí ìgbàlà. Nítorí ìwé mímọ́ wípé ẹnikẹ́ni tí ó bá gbà á gbọ́, ojú kì yóò tì í. Nítorí kò sí ìyàtọ̀ nínú Júù àti Hélénì, nítorí Olúwa kan náà lolúwa gbogbo wọn, ó sì pọ̀ ní ọrọ̀ fún gbogbo àwọn tí ń ké pè é. Nítorí ẹnikẹ́ni tí ó bá ṣàpè orúkọ Olúwa ni a ó gbàlà. Bẹ́ẹ̀ni sọ wípé nípa ọkàn la fi ń gbàgbọ́. Ó wá ní ẹnikẹ́ni tí ó bá pe orúkọ Olúwa, kí la ṣe? A ó gbàlà. Ìyẹn túmọ̀ sí pé níbikíbi táwa náà bá wà lálẹ́ yìí, tá a mọ̀ pé ẹlẹ́ṣẹ̀ ni wá, tá a mọ̀ pọ́run àpáàdì ló tọ́ sí wa, tá a mọ̀ pé Jésù kú fún wa, tá a sọ pé Jésù Olúwa, mo mọ̀ pé ẹlẹ́ṣẹ̀ ni mí, mo mọ̀ pọ́run àpáàdì ló tọ́ sí mi, mo gbọ́ gẹ́gẹ́ bí olùgbàlà mi. Ó ṣètò okun torí tèmi. Bẹ́ẹ̀ sọ pé o ní ìyà nípẹ̀kún pé o do ẹni ìgbàlà. Torí olófi sọ ní ẹsẹ̀ 12, ó ní nítorí kò sí ìyàtọ̀ nínú Júù àti Hélénì, nítorí Olúwa kan náà lolúwa gbogbo wọn, ó sì pọ̀ ní ọrọ̀ fún gbogbo àwọn tí ń ké pè é. Nítorí ẹnikẹ́ni tí ó bá ṣàpè orúkọ Olúwa ni a ó gbàlà. Tá a bá ké pe orúkọ rẹ̀, in tó wù kó o jẹ́, irú ìran tó wù kó o ti wá, Yorùbá ni, Ìgbò ni, Haúsá ni, gbogbo ibi tó wù, Ọlọ́run náà lọ́lọ́run gbogbo ènìyàn. Ẹni tó bá ké pè, bẹ́ẹ̀ sọ pé ó ní iye àìnípẹ̀kun. Ìwọ náà láǹfààní láti lè ṣe bẹ́ẹ̀, kó o ké pè lálẹ́ yìí, kó o sọ wípé mo mọ̀ pé ẹlẹ́ṣẹ̀ ni mí, mo mọ̀ pọ́run àpáàdì ló tọ́ sí mi, mo mọ̀ pé Jésù kú nítorí ẹ̀ṣẹ̀ mi, mo sì gbọ́ tẹnu àtọkàn mi. Sórí àdúrà rẹ kò lè gbọ́ là, ṣùgbọ́n tó o bá gba àwọn òtítọ́ yìí gbọ́, tó o sì gbàdúrà tọkàn rẹ sí i, torí bẹ́ẹ̀ ni sọ pé nípa ọkàn wa ni ìgbàlà wà. Nítorí ọkàn ni a fi gbàgbọ́ sí òdodo, ẹnu la sì fi jẹ́wọ́ sí ìgbàlà. Ọkàn la fi gbàgbọ́ sí òdodo. So ìyẹn túmọ̀ sí pé a fi ọkàn gba òtítọ́ yẹn gbọ́, mo wá fi ẹnu mi jẹ́wọ́ pé bẹ́ẹ̀ lórí. Bẹ́ẹ̀ lè sọ pé o ní ìgbàlà. Mo ń rọ̀ wá, ẹ jẹ́ ká ṣe ìpinnu. Eléyìí ni ìlànà Ọlọ́run sí ìgbàlà. Tó bá jẹ́ pé o ti ṣèpinnu lálẹ́ yìí, tó o sì fẹ́ mọ̀ sí nípa ọ̀rọ̀ Ọlọ́run, o lè pè wá lórí nọ́mbà wa 08162081344, 08162081344, 07082428527. WhatsApp nọ́mbà wa nu 07082428527 tàbí 07055307492, 07055307492. Inú wo dùn láti gbọ́ láti ọ̀dọ̀ yín. Ẹ ṣé púpọ̀. Mo gbàdúrà pé àlàáfíà Ọlọ́run yóò wà pẹ̀lú yín. Bàbá, dúpẹ́ lọ́wọ́ yín fún àǹfààní tẹ́ tún fún wa lálẹ́ yìí. A ti gbàgbọ́ pọ̀rọ̀ yín kì í jáde láì ṣe pé ó bá ìnípàdé. A gbàdúrà pé kẹ́ ẹ lu ọ̀rọ̀ yín ní ọkàn àwọn ènìyàn, kí àwọn ènìyàn kí wọ́n sì lè gba ìlànà yín gbọ́. Ẹ ṣé fún tẹ̀sà tí tẹ̀ ti ṣe ní orúkọ Jésù Olúwa wa. Àmín. Àlàáfíà fún yín. Ẹ ṣé púpọ̀.
Adùn nílé tiwa, gbọ̀ngàn rẹ̀ yóò gba ọ̀run kan, ayé ò gbọ́ pẹ̀lú. Oore ọ̀fẹ́ ṣá ní gbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé.
Oore ọ̀fẹ́ ṣá ní gbẹ́kẹ̀lé